Kí ló dé tí ẹ̀ṣẹ̀ ṣì wà nínú ọkàn òun? Kí ló dé tó já pé ẹ̀ṣẹ̀ sì dé onígbèkùn? Kí ló dé tí òun sì ń ṣe tó ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ síbẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ sì ń gbénú ọkàn òun? Kí ló dé tí òun fi wà lábẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀? Kí ló dé tí òun kò lágbára lórí ẹ̀ṣẹ̀? Síbẹ̀ sọ pé Jésù kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Bẹ́ẹ̀ ni ìdáhùn béèrè yẹn ti wà nínú ẹsẹ̀ tí a kà yẹn. Jòhánù dáhùn, ó wí pé ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ lọ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Ìbéèrè tí a ń béèrè lọ́kàn wa yẹn, Ọlọ́run ti dá ìbéèrè yẹn. Ìbéèrè náà ni pé tó bá jẹ́ pé tòótọ́ ni ọ̀dọ́ àgùntàn ti kó ẹ̀ṣẹ̀ mi lọ, kí ló dé tí ẹ̀ṣẹ̀ mi sì wà síbẹ̀? Èyí ni ẹ̀rí Jòhánù o. A sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Nígbà tí Jòhánù dé, ó jẹ́rìí pé Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ní Jòhánù orí 1 ẹsẹ̀ 6, ọkùnrin kan wá tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà lè a sì rán fún ẹ̀rí kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, pé gbogbo èèyàn kó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ète tí Jòhánù fi ń jẹ́rìí nìyí, pé ká lè gbàgbọ́. Nígbà tó wá sọ pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ," ó túmọ̀ sí pé kì í ṣe ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì nìkan. Ọlọ́run kò fi Jésù Kristi fún Ísírẹ́lì tàbáwọn Júù nìkan.